Pé
إن أريد إلا الإصلاح ما استطعت.
Ìlà ìsìlá á mọ́tàtàtù nítorí wọn náà mi wá sínú.
إن أريد إلا الإصلاح ما استطعت.
Wọn náà mi wá kí n wá ṣàtúnṣe mo bá ṣe lágbára mọ́ ni. Ó tún wà níbòmí Suratul Baqara kọ́ ipe wọ́n bi ànábì léèrè ipe kí ni fi dànù dáadáa, èyí tó fi dá nínú dáadáa ni ìsìlá ń.
الصلح خير.
Pé kẹ́ ẹ ṣàtúnṣe òun ní fi dáa jù nínú wà, òun ní fi dáa jù nínú ẹ̀sìn ni wọ́n fi sọ pé kódà bí àtúnṣe lágbára tíyàn bá ṣàtúnṣe lọ́wọ́, ẹ lè yanjú ẹ̀ tán kó tó lọ kírun. Àsìkò òun wá tó ẹ̀ wá ń ṣàtúnṣe láàrin èèyàn méjì, àwọn tó bá kùn wọn mọ kí n so bí ẹ bá ṣàtúnṣe tán wọ́n wá lọ kí tiẹ̀, nítorí tó ń ṣe wọn odidi pílà kan nú ẹ̀sìn ni. So ìṣàtúnṣe kí nǹkan ṣẹlẹ̀ láàrin èèyàn méjì, ìwọ má dòńdó ẹni kùwọ́ ló tún máa wá lọ dàrú lábẹ́lẹ̀ kọ́ má fi tán. Bí ọba tán tí wọ́n bá fi lọ́dọ̀ Ọlọ́run tí wọ́n kú lérí yí pé kò tán, ìwọ lọ́lọ́run ó bí o. Tọ́lọ́run bá sì fún ọ láṣeyọrí ṣe tó o ṣe, ó rí pé téèyàn méjì bá ń fa wàhálà, àwọn méjì tí ń fa wàhálà òun gan náà kọ́ ni pírọ́blẹ́mù bí ẹni àwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ẹnì kínní àtẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ẹnì kejì, ẹ̀mí ẹnì kínní lè ti rọ̀ kíkìlà àti ẹ̀ ń fà yìí, ó lè jọjọ́ tẹ̀mí ẹ̀rọ òun ní ó tún gbé làbárí wa bá pẹ́ ẹ̀ tún gbọ́n tó wí. Àbẹ́yìí tí ò rí wọ́n sẹ́ndì ẹ̀ sí lórí fídíò pé ẹ̀ tún gbọ́n tó sọ. Ẹnì kejì náà ẹ̀mí tiẹ̀ náà tètè rọ̀ òun dẹ̀ à ta ni kódà òun lè máa dá mọ̀nà pé a àparí ẹ má parí ẹ o, ọ̀tá yín ni o. Bọ́ ọ bá ṣe yí wọn tí ọ̀rọ̀ ọba fi lójútùú táwọn méjèèjì bá fi lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀ṣẹ̀ rẹ̀ wà lọ́rùn ẹ̀. Yóò dáa fún ọ kó kí wọ fúnra ara rẹ súlíwù tọ́lọ́run wíwùn pé ọ ṣàtúnṣe kí peace tó níjà méjì bá ń jà tí wọ́n fa okùn ẹ̀ tó le gan, àtẹnìkíní àtẹnìkejì kò sẹ́ni tí ó lálàáfíà nù wọn.
والصلح خير.
Ǹjẹ́ tí oníjà méjì ni wọ́n máa ń jẹ́ kí wọ́n wá fọ òkun rẹ̀ tó le gan. Ẹnìkan àtẹnìkejì kò sẹ́ni tí ó lálàáfíà láàrin àwọn méjèèjì.
Níjọ́ wọn bá parí ìjà làlàáfíà dé.
Ǹjẹ́ wọ́n bá parí ìjà òun ni àlàáfíà dé.
Kódà bí wọn ìbára wọn ṣe dandan yín.
Kódà bí èdè ìbára wọn ṣe dandan yìí.
Àlàáfíà ọkàn ó wà fẹ́nìkíní, àlàáfíà ọkàn yóò wà fẹ́nìkejì, ẹ̀mí ò ní máa gbóná fó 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 fó.
Àlàáfíà ọkàn yóò máa bẹ fún ẹnìkejì bẹ́ẹ̀ ni ẹnìkejì ẹ̀mí wọn ní máa gbóná gbogbogbò.
Ìpè inú ẹ̀kọ́ tí Islam kọ́ wa ní ká dìde àtúnṣe, àtúnṣe ìyanu tí máa mú peace rẹ́ẹ̀nì láwùjọ làtúnṣe wà, tí sì máa mú peace àlàáfíà yẹn jọba láwùjọ ọmọnìyàn gángan fúnra rẹ̀.
الإسلام والسلام، الإسلام والسلام.
Nítorí pé tí wọ́n ń gbé súlíwù yẹn tí orílẹ̀-èdè méjì tí wọ́n bá ń jà, gbogbo tí wọ́n fi ṣàǹfààní wẹ́pọ̀ wọ́n máa fi ra, wọ́n máa fi ra nǹkan ogun ni, wọ́n máa fi ra nǹkan ogun. Àmọ́ tí dáálọ́jì bá lè wá, tí wọ́n bá ti dìde àtúnṣe, àwọn ará bí yóò sinmi, àwọn ará bí yóò sinmi, àlàáfíà ọjọ́jọba láàrin ẹnì kínní àtẹnìkejì pé kéèyàn ó ṣàtúnṣe èmì bọ́ àwùjọ ẹ̀sìn torí pé fẹ́ máa dàrú láàrin àwọn jàmáà, dìde àtúnṣe. Tó o bá wà nínú mọ̀lẹ́bí torí pé fẹ́ máa dàrú, mọ̀lẹ́bí yóò fẹ́ sẹ́tù mọ́, dìde àtúnṣe. Tó o bá wà níbi iṣẹ́ tí àwùjọ ibi iṣẹ́ ọba fẹ́ fàlà bí àmọ́, dìde àtúnṣe. Tó o bá wà nínú ìlú tí ọ̀fẹ́ fàlà àlàáfíà ọ̀fẹ́ síbẹ̀ mọ́, dìde àtúnṣe. Inú kó o dìde àtúnṣe wọn gbà ládàá. Ó ní màní ìtahàdá fa àsọ̀ọ̀bá
فله أجران.
Tó o bá gbìyànjú àtúnṣe, tó o bá tọ́lọ̀ bá fi ọ̀sẹ̀ kòńgẹ́ ọlọ́gbà ládàá méjì.
ومن اجتهد ولم يصب.
Ọlọ́run ọ̀sán lẹ́sàn dáadáa pọ̀ ṣàtúnṣe, yóò sì tún gbẹ̀san pọ̀ ṣàṣọbádé. Tó bá wá dìde àtúnṣe tọ́lọ́run wá lọ parí.
فله أجر واحد.
Ọlọ́run gbà ládàá kan. So, èyí wo nǹkan ọ̀ràn kó bàjẹ́.
Ǹjẹ́ èèyàn kì í wọ nǹkan nínú ẹ̀kọ́ bàjẹ́.
Islam lọ́kọ́ wa.
Ìsìláàmù ló sọ bẹ́ẹ̀ fún akọ́kọ́ dìde àtúnṣe láàrin ara wa.
Èèyàn kì í sì sorí kunkun kó ní tọ́ba tí wọ́n bá ní wọ́n dìde àtúnṣe kó ní ìní gbọ́ ìní gbà. Islam ọ̀fẹ́ ló fi tẹ́ bá rẹ́ nìkan tẹ́ fẹ́ parí ìjà fún àmì ìtọ́kan wá jásí pé ń bàjá tí.
إحداهما على الأخرى.
Tọ́ka bá ti wá gbẹ́rù gbárí tó gbẹ́rù gbárí pé ìní gbà.
فقاتلوا التي فيها إلى أمر الله.
Ó lè dájú ìjà kọ́ títí tí ó fi tẹ̀tí bí ọ̀rọ̀ Ọlọ́run. Ó fi hàn pé bọ́lọ̀ ń bá fẹ́ gbẹ́rùgbẹ́rù kò ní sọ pé kára jújà kọ́. Ebi kàtúnṣe òun Ọlọ́run fẹ́ kóun náà padà sí. Kò sí tí má tún ṣe é wá, á dùn ràn mọ́ níwọ̀n ni.
Jẹ́ kò sí ohun tí má tún ṣe wá, ó yẹ kọ́mọ ènìyàn kó dùn rẹ̀ mọ́ níwọ̀n.
Wọ́n á gbé níta gbogbo níta ṣe Ọlọ́run ló fẹ́ fi bí wá ni, kò ní sẹ́kọ̀ọ́ ẹnìkan lórílẹ̀ mọ́.
Ǹjẹ́ tó bá yẹ pé ìkànnì àti Ọlọ́run bá lọ́wọ́ fi bí wá ni, kò ní sẹ́kù ẹ̀dá ẹnìkan lórílẹ̀ mọ́.
Àmọ́ yóò padà wá.
Àmọ́ Ọlọ́run bá ìwò wá sí.
Tó bá ti wò wá ṣe ni yóò mójú yóò tún ṣe nǹkan míì. Àtúnṣe ohun Ìsìláàmù jẹ́ òye wa bẹ́ẹ̀ pé súlíù.
والصلح خير.
Inú tí mú pìsì wá ni tá a bá kò nínú àtúnṣe nínú ẹ̀kọ́ tí Ìsìláàmù tó kọ́ wa tọ́já pé a gbọ́dọ̀ máa ṣe láwùjọ tí ba àlàáfíà jẹ́, òun ni yẹ̀yẹ́. Ìsìláàmù ò fẹ́ ká máa fèèyàn gbẹ́fẹ̀.
Ìjẹ́ Ìsìláàmù ló sọ bẹ́ẹ̀, kò fẹ́ ká máa fi èèyàn sí yẹ̀yẹ́.
Kọ́ máa fèèyàn kú yẹ̀yẹ́.
Kọ́ máa fi èèyàn kú yẹ̀yẹ́ tí bá ti ń bọ̀, olóhùn ní bọ̀ òun.
Yẹ má dá yẹ̀yẹ́ yẹn lẹ̀.
Má dá yẹ̀yẹ́ yẹn lẹ̀, kọ́ pàrọ̀ bí ní bọ̀ òun, kò dá bẹ́ẹ̀.
Kìí jẹ́ kálàáfíà kó jọba láwùjọ.
Kìí jẹ́ jẹ́ àlàáfíà kó jọba láwùjọ ni.
Má dẹ́sìn yẹn lẹ̀.
Má dẹ́sìn yẹn lẹ̀.
Kìí jẹ́ àlàáfíà jọba láwùjọ.
Kìí jẹ́ jẹ́ àlàáfíà kó jọba láwùjọ.
Kọ́ jẹ́ pé ìtí wọ́n gba kò sí ni pé yìí ṣé tìrì yìí dá ojú ti sẹ́. Láyé yìí dá ojú tì.
Tí ń bí tí ń bọ̀ ń dojú ti ìṣe.
Tọ́jà pé kò ní níbi tí ó lè sí máa fi kọ́ pokùnso.
Kò ní níbi tí ó rìn sí máa fi kọ́ pokùnso.
Ọba ti dójú tì lọ́lọ́run lànàbì sọ, Ọlọ́run sì dójú tì wọ́n náà.
Tọ́ba ti wá dójú tì Ọlọ́run bá ní wọ́n dójú tì wọ́n náà.
Ọyẹn mo èyí lọ agbára tán o.
Èèyàn kì í lo agbára tán.
Ọlọ́run nìkan ní máa lo agbára tán o.
Ọlọ́run ọba nìkan ní lo agbára rẹ̀
Gbogbo ẹ̀yin tẹ̀ ń lo agbára tán, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ torí àtibọ̀ tán o.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń lo agbára tán, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ torí àtibọ̀ tán.
Tágbára bá wà lọ́wọ́ yẹn á fi halẹ̀ ni.
Tí agbára máa ń bẹ lọ́wọ́ rẹ kó fi halẹ̀ ní.
Tọ́ba ti wá bẹ̀rù.
Tọ́ba ti wá bẹ̀rù.
Ọ wà tún kẹ́.
Ọ wà tún kẹ́.
Bọ́lọ́hún gan ṣe máa ń ṣe nu.
Bí Ọlọ́run bá ti ṣe nu ní wà rẹ̀ nu.
Ó ní ìtẹ́tẹ̀dírí fàtìfà.
فلا خير في امرئ إذا طلقت أسفاره بالشوى شوى.
إذا طلقت أسفاره بالشوى شوى.
وإن تقتدر فاصفا فلا خير في امرئ.
Ó ní tọ́ ìtẹ́tẹ̀dírí tó bá lágbára láti jẹ̀yàn yà, ó lágbára láti ṣèyàn lọ́sẹ̀, ó lágbára láti yọ̀yàn nípò, ó lágbára láti fàyàn wálẹ̀.
فاصفا.
Forgive her, forgiveness, mójú kó ń bẹ̀ fún kọjọ́ máa lọ.
فلا خير في امرئ.
Ó ní kò sóore lára ọmọnìyàn kan.
إذا طلقت أسفاره من شوى شوى.
Ó lóun ó tọwọ́ bọ agbárí ọmọ èèyàn wọ́n fàyà kó sì fàyà. Búnúwàdí ó ní ta la lágbára.
ليس من يقطع طرقا بطلا إنما ما يتقي الله البطل.
إنما ما يتقي الله البطل.
Ó ní kèése gbogbo ẹni tí gbé nǹkan dáná, tí gbégi dáná pé máa bọ̀.
فاتق الله فتقوى الله ما جاورت قلب امرئ إلا وظل.
Ó ní kèése ẹni tó gbé nǹkan dáná tó ní abá bí ọ̀dà kọ̀ kọjá eléyìí kálágbára.
إنما ما يتقي الله البطل.
Ẹni tó bẹ̀rù Ọlọ́run òun ni bàtọ́l alágbára, òun ni bàtọ́l, òun lọ́mọ ogun, òun la lè sọ pé ta lọ́mọ ogun, ta la kín.
ما يتقي الله.
Wọ́n ní ọgbọ́n ni fún ọmọkùnrin náà tó fi ọgbọ́n ṣe. So èyí já sí pé ìjálágbára tá a pè ní bátọ́ọ̀lù jagunjagun balógun, òun ni máa yẹ tẹ̀kílá Ẹni tó bẹ̀rù Ọlọ́run òun ni balógun, òun ni bátọ́ọ̀lù.
الله. إذا ما يكتهم طرقا بطلا. اتق الله فتقوى الله ما.
Ọ̀fẹ́ lónìí yẹn ó ní tẹ̀kílá bẹ̀rù Ọlọ́run.
فتقوى الله ما.
Má bẹ́sù jẹun, èṣù lèyàn máa bá jẹun lẹ́mí rẹ̀ ọ̀ wá di. Ẹni bá bẹ́sù jẹun tí ń jí nú ẹ̀ṣẹ̀, tí ń sùn nú ẹ̀ṣẹ̀, tí wọ́n á mú mu kú mu, tí ń mú ẹ̀jẹ̀ èèyàn, tí ń jẹ́ èèyàn. Eléyìí ń lẹ́mí rẹ̀ ọ̀ wá di ìmálẹ̀ kan kò ní sí bẹ̀ mọ́ ni wọ́n bá aṣọ títí kò ní gbọ́, wọ́n fún un mọ́ràn kò ní gbà. Á ní tí mo fẹ́ ṣe ní í ṣe, kò ní mọ̀ yí pé Ìjọ kan ń bọ̀ tó wọn lọ́dọ̀ Ọlọ́run tí gbogbo agbára ni ó sálẹ̀ tí ò ní sí mọ́. Ó lẹ́ni tó bá bẹ̀rù Ọlọ́run ọba ni.
فتقوى الله ما جاورت قلب امرئ
إلا وصل. جاورت قلب امرئ إلا وصل.
Ó ní bẹ̀rù Ọlọ́run ò ní rò pọ̀ mẹ́mi kan ìlà wọ́sọ̀lì àfi kó gbé délẹ̀ lérí. Bíbẹ̀rù Ọlọ́run báyìí ti yọ kó ní ẹ̀mí kan yóò òfo ní ó padà gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ̀. Ibi tá a fẹ́ lò débẹ̀ ni pé má jẹ́ da tí ó máa destroy èèyàn, má sì jẹ́ da tọ́já sí pé ó máa dójú tì yẹn pé màá dójú tì sẹ́ èmi ni mo sọ bẹ́ẹ̀ fi mí lẹ̀ máa wò ó iye tí kíye tí ọba náà mi ní ọ̀nà mi da ojú tì. Ah, bọ́ ọba dójú tì Ọlọ́run ó dójú tì ọ, bí ọba bọ́ ń bẹ ọmọ rẹ ò lè bọ́.
Ǹjẹ́ bá ọba dójú ti rú ẹni bí Ọlọ́run ọba yóò dojú tì ọ́? Bí ọba wá bọ́m̀bẹ̀ ọmọ rẹ̀ ò lè bọ́m̀bẹ̀.
Ẹ kì í má làáfíà jọba láwùjọ ká máa fìyàn sí ẹ̀yẹ ká máa dá ẹ̀yẹ yẹn lẹ̀. Alukurani wọn wọ̀nù wáyé pé.
يا أيها الذين آمنوا.
لا يسخر قوم من قوم عسى أن يكونوا خيرا منهم.
عسى أن يكونوا خيرا منهم ولا نساء من نساء.
عسى أن يكن خيرا منهن ولا تلمزوا أنفسكم.
ولا تنابزوا بالألقاب بئس الاسم الفسوق بعد الإيمان.
ومن لم يتب فأولئك هم الظالمون.
يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم.
ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم.
أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه.
واتقوا الله إن الله تواب رحيم.
يا أيها الذين يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى.
وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير.
Ọlọ́run yóò yẹ wá pé.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ni mo pè yín tẹ́lẹ̀ gbèmí Ọlọ́run ọba gbọ́.
لا يسخر قوم من قوم عسى أن يكونوا خيرا منهم.
Ọlọ́run lápá kan yín kò gbọ́dọ̀ máa fapá kan sí ẹ̀yẹ, ẹ má dá ẹ̀yẹ ara yín sílẹ̀. Ọ̀fẹ́ ẹ̀yà táwọn tẹ́ fi ṣe ẹ̀yẹ wọn padà wá lóore jù yín lọ.
ولا نساء من نساء عسى أن يكن خيرا منهن.
Ń bọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀ òmù máa ń
أبقاكم.
ọwọ́ amú tí ń jẹ́ ti òṣùṣì yàwá ọmọ páàrin obìnrin ni yẹ̀yẹ́ máa ń pọ̀ sí. Ọwọ́ ní bẹ́ẹ̀ ni
ولا نساء من نساء.
Bẹ́ẹ̀ lobìnrin kan ò gbọ́dọ̀ fobìnrin kan ṣe yẹ̀yẹ́.
عسى أن يكن خيرا منهن.
Yóò fi wá ọ̀fẹ́ yàtọ̀ ẹgbẹ́ ní tó fi yẹ̀yẹ́ ṣe yẹ̀yẹ́ yẹn yóò padà wá lóore jù ọ́ lọ.
ولا تلمزوا أنفسكم ولا تنابزوا بالألقاب.
Ọlọ́run ẹ gbọ́dọ̀ máa tẹ̀léra yín kánú ọ̀rọ̀ pé mo sáfẹ́ mọ tí ń dúnnú rẹ dùn bẹ́ẹ̀ ni ẹ má máa pera yín nu tí dá tí èjẹ́ pìṣẹ́ wà láwùjọ nu kẹ́ ẹ fi ní ṣe yẹ̀yẹ́ kẹ́ ẹ máa wádìí ara yín kẹ́ ẹ máa pera yín lóko tí ọ̀dà.
ولا تنابزوا بالألقاب بئس الاسم الفسوق بعد الإيمان.
Kẹ́ ẹ máa fúnra yín lálàjẹ́ kálàjẹ́ àwọn àlàjẹ́ kálàjẹ́ tí ọ̀dà wọ́n ti sọ yín lóko tó dánú ẹ̀sìn. Ọlọ́run kọ́dà bọ̀ ọba mọ́kọ tó pèèyàn nínú ẹ̀sìn sí pé lọ́mọ ìyá wa nínú tẹ̀tọ́ lọ́run fi kọ́ àrùn pé bẹ́ẹ̀ ọba wókọ títí tó ọmọ tó ọ lọ fẹ́ pèèyàn wá sọ pé ọmọ ìyá mi nínú ẹ̀sìn, brother and Islam, so pé ní ọmọ ìyá mi nínú ẹ̀sìn Ó ṣàlàáfíà fún ọdún kọ́ ọmọ wa pè ní ó kọ rádaràda, àwọn ọkọ tí ò gbé tí màá
بئس الاسم، بئس الاسم الفسوق بعد الإيمان.
Ó kọ yẹ̀yẹ́, ó kọ dọ̀tí. Lẹ́yìn gbẹ̀tẹ́ ti nígbàgbọ́, ẹ sì tún yapò kí sọ́lọ́ ń bi ó kọ kókọ tẹ̀ ń sọ̀rọ̀ ayín gbogbo léyìí tí dá àwùjọ rú, tí bá àwùjọ jẹ́, tí ì jẹ́ kí píìsì orí nìní.
ومن لم يتب فأولئك هم الظالمون.
Ọlọ́run ẹni tí ọba wa túbà lérí gbogbo wa kíwà yìí, àwọn alábòsí èèyàn nìyà.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run nínú tí ètú jẹ́ kí peace kórè ní láwùjọ, òun ni àbá dídá.
اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم.
Kò dábàá rere sí yàn láyé, àfàbàbù lòun máa dá. Ó wá ní Al-Qur'an wa ń sọ fún wa pé ìjìtẹ́ni.
اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم.
Ẹ jìnnà sí kíni kàsíra mìíràn sọ ní ẹ jìnnà sọ́pọ̀lọpọ̀ àbá dídá.
إن بعض الظن إثم.
Ọlọ́run nítorí pé apá kan àbá dídá tẹ́ ẹ máa ń dá ní ẹ̀ṣẹ̀ ni.
ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا.
Látàjà sàṣù lásán bíi sẹ́yìn náà Umaru, ẹ má máa tọpinpin ara yín, ẹ má máa wádìí ara yín ká jasus.
نعم، ولا يغتب بعضكم بعضا.
Ẹ sì má máa sọ̀rọ̀ ara yín lẹ́yìn. Nítorí ọmọ yìí pé tí wọ́n bá sọ ń pa tiẹ̀ náà tí nùrù ò ní dùn, kí lọ sọ ń pa èèyàn sí? Ọ sọ̀rọ̀ èèyàn láì dá, àṣírí wa tú sí lọ́wọ́. Ẹlòmíì àdámá tí a sì dámá kò rí ara mọ́rọ̀ sí, ó lè wá fi kó lójú, àbí kó sọ fẹ́ nìkan tó wọn kó tóun bá sọ fẹ́ nu yóò dé tí ìgbọ́ rẹ̀. Àmọ́ lágbọ́jọ́ tiẹ̀ láti rí ohun mo sì sọ fún o. Kí ni wọ́n sọ̀rọ̀ bú sí? Tọ́wá nígbà náà ó tó àṣírí rẹ̀ wọ̀ ẹ̀kọ́ ẹ̀ wọ́n lè sọ fún. Kí ni wọ́n sọ ọ̀rọ̀ bú ń pa èèyàn sí? Tí a bá sọ ọ̀rọ̀ ẹ̀ fún wọ sínú tí ó dùn.
أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه.
Wo tọ́lọ̀ ń fi wé. Ta lẹni tí ó nífẹ̀ẹ́ sínú yín kí ó máa jẹ ẹran ọmọ ìyá rẹ̀ lókùn bété? Ìjà gbogbo ọba ti ń sọ̀rọ̀ ọmọ làkejì ẹlẹ́yìn bí ìgbà tó písìsì ẹran rẹ̀ tọ́ rẹ̀ sínú àwo tó ṣe tó ń jẹ́ ni.
فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم.
Ẹ̀ka tó lọ kà ní Ọlọ́run ní mi ẹ̀bẹ̀rù Ọlọ́run torí mi Ọlọ́run tàwáàbù ọba tí forí tí mójú kò fún ni tí kẹ́ni lọ́lọ́run.
يا أيها الناس.
Ọlọ́run ní gbogbo ẹ̀yin èèyàn.
إنا خلقناكم من ذكر وأنثى.
Ọlọ́run ní kílẹ̀ ń pín sí kí ló bí ẹlẹ́yàmẹ̀yà gbogbo yín pátákátá mi ń zàkàrí wà ń sá mọ̀dá yín látara pa àtàbò tí ń jáde má tàwáwù ni.
وجعلناكم شعوبا وقبائل.
Mo wá ṣe yín ní nàánà, mo ṣe yín ní ìdílé ìdílé.
لتعارفوا.
Ní kẹ́ ẹ lè jọ ṣe ló fi di pé kẹ́ ẹ máa fẹ́ra yín, ẹ máa fúnra yín lọ́mọ kẹ́ ẹ lè jọ ṣe ni.
إن أكرمكم عند الله أتقاكم.
Ó ní ìnà.
أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير.
Ó ní akramakum indallah, tá a lè sọ pé ẹni tó lápọ́nlé lọ́dọ̀ Ọlọ́run.
أتقاكم.
Ẹni bẹ̀rù Ọlọ́run ọba ni.